Ṣe mí ní ṣùtá o, kí má rí ṣùtá lẹ́nu iṣẹ́ mi. Gbogbo ọ̀nà tí mo bá ti tọ̀ ó já síre.
Ayé má ṣe mí ní ṣùtá o.
Ṣùtá Ọlọ́run.
Kí má rí ṣùtá lẹ́nu iṣẹ́ mi.
Ó pọ̀.
Gbogbo ọ̀nà tí mo bá ti tọ̀, ire ní kọjá.
Káyé má ṣe mí ní ṣùtá Ọlọ́run bá. Kí má rí ṣùtá lẹ́nu iṣẹ́ mi. Gbogbo ọ̀nà tí mo bá ti tọ̀, ire ni kó já sí.
Ayé má ṣe mí ní ṣùtá o.
Ṣùtá Ọlọ́run.
Kí má rí ṣùtá lẹ́nu iṣẹ́ mi.
Ọlọ́run ọba o.
Gbogbo ọ̀nà tí mo bá ti tọ̀, ire ní kọjá.
Toráyé ló ṣe láti láfi kó wọ́n ṣe kan owó ẹ̀wẹ́ jẹ́. Ayé ló ṣẹ́gun tó fi ń pa lórí. Wọ́n ṣàgàlà máa gbóyọ́ gẹ́gẹ́ lọ́rùn. Ayé má ṣe mí, mo bẹ̀rù ayé tó tó tó.
Ayé má ṣe mí ní ṣùtá o.
Ṣùtá Ọlọ́run o.
Kí má rí ṣùtá lẹ́nu iṣẹ́ mi.
Ìwọ ni mo bẹ́ẹ̀ lẹ́dá mi.
Gbogbo ọ̀nà tí mo bá ti tọ̀, ire ní kọjá.
Ẹ̀sánpù rẹ̀ olóko iṣẹ́ Fúlàní kan tó kẹràn jẹ oko wọn. Àní ẹjẹ́ àti bí wò olóko iṣẹ́ Fúlàní kan tó kẹràn jẹ oko wọn. Tolóko bá ń gbé mú wọ́n tún fi bọ́n gbẹ mi olóko. Ayé burú gan, ayé máa nìka, ayé tó tó ló fi jẹ́ wípé a ní láti bẹ̀rù ayé. Ayé gba jẹ́jẹ́, ẹjẹ́ àfẹsọ̀ ṣe ayé lóró nù.
Ayé má ṣe mí ní ṣùtá Kí má rí ṣùtá lẹ́nu iṣẹ́.
o. Ọlọ́run. Mo ń bẹ̀ Ọlọ́run.
Gbogbo ọ̀nà tí mo bá ti tọ̀, ire ní kọjá.
Ẹni tó ń tajà tí ó rọjà tà, ṣùtá ni. Àgbẹ̀ tó ń roko tí ó rèrè kó, ṣùtá ni. Oníṣẹ́ oṣù tí ó rówó gbà, ṣùtá ni. Olórin tí ó ròdèrè lọ, ṣùtá ni. Kájẹra wa lẹ́sẹ̀ níbi iṣẹ́ tajọ́ ṣe, ṣùtá ni. Ẹ jẹ́ àṣẹ rere tó rọ́ lọ́wọ́n bà ládàgẹ́ dágẹ́.
Ayé má ṣe mí ní ṣùtá o. Kí má rí ṣùtá lẹ́nu iṣẹ́.
Iṣẹ́ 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 mi àwọn já já tó lọ. Christopher kí wá kú ọdún, pàṣẹ ìṣàmọ̀dún la máa ṣe. Akérèlé kí wá kú ọdún sẹ́, pàṣẹ ìṣàmọ̀dún la máa ṣe. Nílé lọ́kọ́ lẹ́bíríwì yẹn, níbikíbi tẹ́ bá ń gbọ́ wa, a ò ní kú láàyè lógo wa.
Christopher kí wá kú ọdún. Àṣẹ ìṣàmọ́dún la máa ṣe.
La máa ṣe o.
Akérèlé kí wá kú ọdún.
Ó ti ṣú ọ̀jù sọ.
Àṣẹ ìṣàmọ́dún la máa ṣe.
Bá mi ṣe ṣàmọ̀dún ni o.
Nílé lọ́kọ́ lẹ́bíríwì yẹn, níbikíbi
tẹ́ bá ń gbọ́ wa, a ò ní kú láì lò láì lógo wa. Àṣẹ ìṣàmọ́dún o. Àṣẹ ìṣàmọ́dún Elédùmarè kò ṣọ́ wa ká tún ṣàmọ́dún táyà tọmọ òun ara.
Christopher kí wá kú ọdún. Àṣẹ ìṣàmọ́dún la máa ṣe.
La máa ṣe o.
Akérèlé kí wá kú ọdún.
Ẹ ṣàmìà.
Àṣẹ ìṣàmọ́dún la máa ṣe.
Sọ tiẹ̀.
Nílé lóko lẹ́bíríwì yẹn,
níbikíbi tẹ́ bá ń gbọ́ wa, a ò ní kú láì lò láì láì. Torọ́dún yìí ọdún ayọ̀ mi ni, ọdún yìí ọdún àṣeyọrí, ọdún yìí ọdún ìgbéga tèmi ni. Wàá gbé mi sókè tí wọ́n fọlá mi tọrọ náà.
Christopher kí wá kú ọdún. Àṣẹ ìṣàmọ́dún la máa ṣe. Akérèlé kí wá kú ọdún. Àṣẹ ìṣàmọ́dún la máa ṣe. Nílé lóko lẹ́bíríwì yẹn, níbikíbi tẹ́ bá ń gbọ́ wa, a ò ní kú láì lógo wa.
Ògo tí ó kọ́ mọ̀, ògo tí ó lópin, ògo tí ó ní ìgbìmọ̀, bàbá jọ̀wọ́ wá fún mi jẹ́ kí n ní Ọlọ́run.
Ògo tí ó kọ́ mọ̀, Ògo tí ó
Kọ́ mọ̀ o. lópin,
ògo tí ó ní bàbá jọ̀wọ́ wá fún mi jẹ́ kí
Ee, Mo dúpẹ́ Ọlọ́run owó bí mo ṣe ń hùwà ẹ̀ṣẹ̀, owó bí mo ṣe ń dẹ́ṣẹ̀ tuntun, owó bí mo ṣe ń sọ̀rọ̀, kò ṣàkàn tọ́jú mi lójoojúmọ́.
Ògo tí ó kọ́ mọ̀,
Kọ́mọ lọ́hùn, ògo tí ó lọ, dákun jọ̀wọ́ lọ́wọ́ wá mo fẹ́ gbọ́ jọ wá o.
Bàbá jọ̀wọ́ wá fún mi jẹ́ kí
Pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ làwọn yẹ o lọ́wọ́n bá. Pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ làwọn yẹ o, ìwọ ṣá máa ṣàmì o.
Pàmò ṣàmọ́dún láyọ̀.
Pèrègèdè làwọn yẹ o.
Ìwọ ṣá máa ṣàmì o, báwo ni rogun àìsàn.
Pèrègèdè làwọn yẹ o.
Ìwọ ṣá máa ṣàmì o, báwo ni rogun ẹ̀wọ̀n.
Pèrègèdè làwọn yẹ o.
Ìwọ ṣá máa ṣàmì o, ọdún èyí máa ṣojú wa.
Pèrègèdè làwọn yẹ o.
Aya ò ní kú mọ́ wa lójú, ọmọ ò ní kú mọ́ wa lọ́wọ́ o.
Pèrègèdè làwọn yẹ o.
Ọkọ wa ò níyàn kú, Ọlọ́run jáṣọ ọdún ayọ̀.
Pèrègèdè làwọn yẹ o.
Èyí tẹ rí mi tẹná mi lówó, mo dúpẹ́ ṣe gan.
Pèrègèdè làwọn yẹ o.
Ogun yọmí Samuel mi, ó ṣe àjà já sọpẹ́.
Pèrègèdè làwọn yẹ o.
Aláṣẹ bíbí kọ́ńtrátọ̀ mi láti Nàìjíríà dé Benin o.
Pèrègèdè làwọn yẹ o.
Mi ò jẹ́ gbàgbé ń olómi o, wàbíláyé tá ò fi tó.
Pèrègèdè làwọn yẹ o.
Ọlọ́njà ń ṣe kóńgẹ́ òre ló ń wí.
Pèrègèdè làwọn yẹ o.
Ó máa ṣe ó mọ́ ní Jami o, Ọládélé mi Samuel o.
Pèrègèdè làwọn yẹ o.
Ó máa ṣe wẹ́sẹ̀ máa ná ẹ̀mí ọ̀túnba ní gbogbo kò bẹ̀ ò pátápátá.
Pèrègèdè làwọn yẹ o.
Ọlá òde ṣẹ́gun pírẹsẹ̀ntà òṣè owó lórí ẹbí tiwa.
Pèrègèdè làwọn yẹ o.
Mi ò jẹ́ gbàgbé nyẹ́gbọ̀n mi o, ìyẹn nílùú Gabon ìyẹnu kúmẹ́.
Pèrègèdè làwọn yẹ o.
Bá mi tọ́jú ìyàwó mi dáadáa tó ń jẹ́ Fátímọ̀.
Pèrègèdè làwọn yẹ o.
Lágbára Ọlọ́run, ire gbogbo ló máa kó wá lé.
Pèrègèdè làwọn yẹ o.
Mo máa kí ìyàwó mi o tó ń jẹ́ Táyé Lolú àtọmọ.
Pèrègèdè làwọn yẹ o.
Wọ́n jẹ́ gbàgbé màmá mi, ìyá ni wúrà wọn mọ́.
Pèrègèdè làwọn yẹ o.
Kọ́lọ́njọ́ ò dàgbàdàgbà kókó jẹ́ wọn mọ̀ o.
Pèrègèdè làwọn yẹ o.
Ìyàwó àrùwá o, wà jẹun ọmọ.
Pèrègèdè làwọn yẹ o.
Mo máa káwọn ọmọ ẹgbẹ́ mi pátápátá, ṣé mo dúpẹ́.
Pèrègèdè làwọn yẹ o.
Làwọn yẹ ṣeun gan arúwá.